Ọba tó pè nǹkan mùsíbà wá fún wa solution bẹ́ẹ̀ nìkan wá fún wa solution ẹ̀yọ̀ kan. Ìlànà ànàkùn bìsẹ́ Ó fún wa, ó ní ebi ọmọ pa wá, wọ́n fi ṣàdánwò.
شيء من الخوف. والجوع.
Ẹ̀rọ bà wá, ebi ọ̀pá wa, ó fún wa solution tá a bẹ́ fẹ́ ká máa bẹ̀rù mọ́. Ó fún wa solution tá a bá fẹ́ kébi ọmọ pa wá mọ́, ó ní bí láfi kùrẹ́ ìsìn.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
A kò níbi ẹ̀rọ àtẹ́bí.
ونقص من الأموال.
Àmúhálì à ń sàfẹ́ kó owó wọ́n sábàrà.
والثمرات.
Ìkẹsó ń jóná, ó fún wa ní solúsàn tá a bá fẹ́ kó wọ́n máa má wa lọ́wọ́, tá a fẹ́ máa sọ́ọ̀tì mọ́, àbá fẹ́ máa sàfẹ́ kó owó mọ́. Ìkẹsó wa tá a gbìn ń jóná àfi ó jóná mọ́, ó fún wa solúsàn méjèèjì náà. Ó fà
فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
Èyí náà ìgbé tó a bá fẹ́ kó owó máa lékún, ká ṣe é sì dìfárù. Ìkókó wa tá a bá fẹ́ máa pọ̀ sí, ká ṣe é sì dìfárù. Ẹ̀mí tí wọ́n ń bẹ láàrin rẹ̀ ń kọ́ àwárí solúsàn.
والأنفس.
Wọ́n ní afúnṣe lẹ́mìí náà sọnù, ó sì ní mùsíbà ni. Wọ́n ló pè ń jẹ́jà ẹ̀dẹ́kùn jẹ́ máa tẹ́ bá pè ń jẹ́jà tẹ́nìyàn bá pè kílẹ̀ ká sí. Ọlọ́run wa sọ sọ́ọ́tù dùdúmà.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم. عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Ọlọ́run ló lè sá fún.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ẹ̀fí rún nàmínì o. Ó ṣe yẹ fún. Ọ̀tọ̀ ọlọ́fà kọ̀bá ẹ̀kọ́ bá dáadáa ni. Ipò bá dọ́jì kú lónìí tó dọ́jì ẹ̀ lọ́la bọ́bá jọ́ kan yọ gẹ̀ẹ́tì rẹ̀. Kò tí ì yá kú ni. Ntí ọ̀bá wa ṣe sá fún àwa palẹ̀mọ́dé ni. Kéèyàn palẹ̀mọ́dé kú. Nítorí bí kú ṣe tóònì. Nǹkan méjì ń bẹ tó burú tó ga jù jù kú lọ. Àkọ́kọ́ tó burú jù kú lọ, òun ni yóò bá
يوم البعث.
Ọjọ́ méjìdé sọ àgbájá ìkí àmọ́ ọkọ̀ tí wọ́n sọ pọ̀. Yàmùlì jẹ̀sà, yàmùlì tàlẹ́, yàmù dín, yàmùlì ẹ̀sà. Ọjọ́ gbẹ́dìde, ìjọ tí wọ́n gbọ́n kálukú dìde wọn, ọjọ́ òun burú o. Ètò ìtọ́gbọ̀n pé ọjọ́ òun burú jáì. Ìrìn èèyàn mẹ́ta wọ́n dààmú dààbò lórí pé ìgbédìde bẹ̀rẹ̀ àbí òsì. Àwọn kan tí àwọn nǹkan yẹn kó sèèyàn lè mà. Àkọ́kọ́, àwọn tí ó yẹ kó sèèyàn, àwọn tí ó yẹ kó sèèyàn lè mà, àwọn tó sèèyàn lè mà fún ìdọ́dọ̀ wọn. Àwọn amúnìdílé, àwọn kì í gbọ́ kì í gbá, àwọn náà kọ́ ta òkú ọ̀sọ́jọ́ ni. Àwọn ní kí ni bẹ níbi ayé.
قالوا ما هي إلا حياتنا الدنيا نموت ونحيا وما يهلكنا إلا الدهر.
Wọ́n ní nǹkan kan bí àkànwá sẹ̀ nínú ìgbà náà ni kí á dìbò bẹ́ẹ̀. Agbọ́ tiwọn wọn ò kú nílò àká ìtẹ́lẹ̀, wọ́n kàrò pa àwọn nínú. Àmọ́ àwọn tí ó yẹ kó bá nídààmú. Arimiyahu torí yọmùlẹ̀ báàsì láyà kan fi wá nù Kùránì lọ Suratul Baqara.
أو كالذي مر على قرية وهي خاوية على عروشها.
Arimiyahu ni wọ́n ní lọ ọwọ́ àdójijì ìlú, ìlú náà wá ga, àwọn ilé tó ga ń bẹ ń bẹ, àwọn ìlú náà gbádùn. Ọwọ́ adébẹ̀ lọ́wọ́ á rí yí pé.
خاوية على عروشها.
Wálẹ̀, ó ti destroy ìkọjọ́ nǹkan kan mọ́.
قال أنى يحيي هذه الله بعد موتها.
Wá ní àá ẹwà dúró tó wà níbí lánàá tó destroy lónìí. Tí wọ́n máa sọ fún gbà náà Ọlọ́run ó tún di tó ti kú. Ìjọ possible ṣá kọ́lọ́run ó tún nàró ohun tó ti wó.
فأماته الله 100 عام.
Ọlọ́run náà ní àwùjọ ọba adé ni. Ọya kú mẹ́rin náà ní ẹ̀ta àmín àmì àwọ̀ kú ní 100 years.
ثم بعثه.
Ọlọ́run nígbà tó kú ẹ jí.
قال كم لبثت؟
Ọlọ́run ẹ̀ bá bí léèrè wọ́n á ní àwùjọ mélòó ló ń bí.
قال لبثت يوما أو بعد يوم.
Ọlọ́run àná náà la dé bí.
أو بعد يوم.
Káàkiri ẹ̀ sọ pé ìrọ̀lẹ́ àná ìdajì ni òjò bẹ́ẹ̀ lọ.
قال بل لبثت 100 عام.
Ọba tọrọ sojú ẹ̀ ó lò ti lọ́gọ́rùn ọdún mẹ́rin.
فانظر إلى طعامك.
Ọlọ́run mo ṣe wá tó oúnjẹ tó gbé débi látọgọ́rùn ọdún wá wo oúnjẹ rẹ.
وشرابك.
Omi tó gbé débi látọgọ́rùn ọdún.
لم يتسنى.
Láàrin ní làwọn ẹ̀ta sánná yàní pé làwọn ẹ̀ta gọ́yọ̀. Kò chéjì rárá, Ọlọ́run òjò oúnjẹ rẹ̀ ó chéjì lọ́gọ́rùn ọdún, òjò mi rẹ̀ ó chéjì lọ́gọ́rùn ọdún bó ṣe gbé dé bẹ́ẹ̀.
وانظر إلى حمارك ولنجعلك آية للناس.
Ọlọ́run ní wo kẹ́kẹ́kẹ́ tó gùn wá.
ولنجعلك للناس.
Ó ti kẹfun, ó ti kẹfun yẹ́nyẹ́. Ìkẹfun rẹ̀ bí Ọlọ́run ọba náà mo tún wá dẹrẹ bò kó di.
وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما.
Ọlọ́run mọ̀ dẹrẹ bò ó tún dẹ̀ dá padà.
فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير.
Ìyàwó ayélujára ha ala kulli shay qadir. Kò sí tó lè ṣe o, ayé pé mo tó kú ó jì tari ìyàwó mi ọwọ́ kan ànábì Ọlọ́run. Sọ yẹ ká tún dàrú máa lọ́wọ́ pé ìgbé dìde lẹ. Ibẹ̀ ìgbé tẹ lé tó ní ó ju kú lọ. Àná Ibrahima òun lọ sọ fọlọ́run wí pé.
Salatu wassalam.
إذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى.
Olókùn tó bá ti kú tá a dénú sàárè tá a bá a mọ́ tó ti kẹ́ fún olójì.
أرني كيف تحيي الموتى.
Ìhàn bí mo ṣe fẹ́ jí ìwọ Ọlọ́run.
قال أولم تؤمن؟
Ọlọ́run ní wọ Ibrahima sọ ọ̀gbà mi gbọ́ mọ́ ni.
قال بلى ولكن ليطمئن قلبي.
Ó ní kò rí bẹ́ẹ̀, wọ́n fẹ́ kọ́ kàmí ọ̀balẹ̀ kó ṣe bẹ́ẹ̀ ni.
قال فخذ أربعة من الطير.
Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ bọ̀ Ibrahima lọ múran ẹyẹ mẹ́rin bí ẹyẹ àṣá, ẹyẹ àwòdì, ẹyẹ kowé, àwòkọ, ẹyẹ tí ọ̀jọ̀ra wọn Ọlọ́run lọ mẹ́yẹ mẹ́rin.
فانظرهن.
Ọlọ́run ní gun gbogbo ẹ̀kọ́ kó o má ma pa mọ́, kó o má mẹsẹ̀ mọ́.
فانظرهن إليك ثم اجعل
Kó o bá ma pa kó o bá mẹsẹ̀ mọ́ wá pín sọ́nà sórókè kó wá pín sọ́tọ̀ọ̀tọ̀.
ثم ادعوهن يأتينك سعيا.
Ọlọ́run tó bá ti wá pín wọn tán wá dúró wọ́n wá pé àwòkọ́ o, kòwé o, àṣà o, àwòdì. Ọlọ́ọ̀ni fúnra rẹ ní kó o máa pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan tó ti gùn kọ̀ o kúkú dà màmá máa wá pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan.
يأتينك سعيا.
Ìyá ayé Alukurani nù ọyẹ kọ́ lọ́wọ́ sọ pé yá tí nẹ́kàtẹ́ yá ni ẹ̀rẹ̀ rìn ẹyẹ máa ń fò náà wọ́n fò wá bá a ní àmọ́ lọ́mọ ìpè tó bá fò wá bá a yóò tún dàrú mọ́ lójú. Yá tí nẹ́kàtẹ́
نك سعيا.
Wọ́n máa gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Wọ́n bá ti láwò kó yọ máa gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tí ìlọ́dọ̀ rẹ̀. Wọ́n bá ní kó owó yọ gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tí ìlọ́dọ̀ rẹ̀. Ọlọ́run wọ́n máa gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan bọ̀ wá bọ̀.
واعلموا أن الله عزيز حكيم.
Ọlọ́run nígbà tí yọ̀mùrì báàsì ọjọ́ gbẹ́dìde wá ọjà wàhálà rẹ̀ fún ẹgbẹ́ mi wá fèsì ọjọ́ gbẹ́dìde. Ọlọ́run fúnra ara rẹ̀ wá fẹ́ fèsì ọjọ́ gbẹ́dìde. Ọlọ́run wá ń sọ yí pé.
يا أيها الناس إن كنتم في ريب من البعث.
Ọlọ́run fẹ́ fèsì ọjọ́ gbẹ́dìde nìyẹn.
فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة ثم من مضغة مخلقة وغير مخلقة لنبين لكم ونقر في الأرحام ما نشاء إلى أجل مسمى ثم نخرجكم طفلا ثم لتبلغوا أشدكم.
ومنكم من يتوفى ومنكم من يرد إلى أرذل العمر لكي لا يعلم من بعد علم شيئا.
وترى الأرض هامدة وإذا أنزلنا عليها الماء اهتزت وربت وأنبتت من كل زوج بهيج.
Ọlọ́run wá sọ gbogbo process nǹkan sọ process tán, ó wá fẹ́ fèsì yóò mọ̀ báàsì gbọ́dọ̀ àwọn kéwú lọ́dọ̀ sí túrí làwà yìí. Ọlọ́run wá mọ́tò kíìdì márùn wá nítorí yóò mọ̀ báàsì.
Gbogbo ilẹ̀ máa fẹ́ tí tòkìdì ṣe. Ó wá mú tòkìdì márùn-ún wá nítorí yọ̀mùlù báàsì. Ọlọ́run wá ní.
ذلك بأن الله هو الحق.
Ànàmá Tòkìdì àkọ́kọ́.
هو الحق. وأنه يحيي الموتى.
Wàá nà wíwì ìlmọ̀tá tòkìdì ẹ̀kejì.
وأنه على كل شيء قدير.
Wàá nà kùnrin ṣe ìkọ̀dí ìrù tòkìdì kẹta.
وأن الساعة آتية لا ريب فيها.
Sá ọjọ́ ni àti àtúnláre bàfíà tòkìdù kẹrin.
وأن الله يبعث من في القبور.
Bàbá Ṣàráwí.
يبعث من في القبور.
Lẹ́yìn sàlẹ̀ òun ní tùsí. Ibẹ̀ ẹ má dáùtì ọjọ́ wo. Ọjọ́ ògbédìde ń bẹ o. Àbí òsì ọlọ́ọ̀ni kọ̀nfàmù ni.
La ilaha illallah.
Ó lè ju kú lọ. Ọjọ́ tó kálukú ọmọ tí ọba. Lọ́dọ̀ Ọlọ́run gbogbo tó ṣe bẹ́ẹ̀ gbà kó bá ọmọ ìjọ ńlọ́mọ. Gbogbo èyí tó ṣe tó rò pé nìkan ò rí ọ ìjọ ńlọ́mọ. Gbogbo tó dàrú kí ni ẹ tún dùn pé àfi tí ìbá débẹ̀ ni ò ní dàrú ìjọ ńlọ́mọ. Gbogbo ọmọ ọlọ́mọ tó fẹ́ ga tó fọwọ́ bò mọ́lẹ̀ rì tínú rẹ ti ń dùn yìí pé àyè mi ní ìyìn ṣé tì rí ọjọ́ ńlọ́mọ. Gbogbo ẹ̀tọ́ ẹlẹ́tọ̀tọ̀ tẹ̀mọ́lẹ̀ pé kò sẹ́ni tí ó bí wa sọ pé tábà fẹ́ tara wa tó kówó jẹ àbò wu Abú kan ọlọ sábà wọn àfa wọn ẹni ọlọ ẹnì kò ní sọ sọ́rọ̀ ọmọ díọ̀ ní làǹkì àmọ́ òrí tàǹkì àmọ́ sí i.
وأن الساعة آتية لا ريب فيها وأن الله يبعث من في القبور.
Àwọn náà ti sáǹkì àmọ́ ni wọ́n ní àwọn òtún sọjá àmọ́ àtàyè wọn kì àmọ́ wọn ò ní sọjá àmọ́ àmọ́ wọ́n sọjá láǹkì àmọ́.
La ilaha illallah.
Yóò bẹ̀rẹ̀ báàsì.
Yawmul jazaa.
وأن الساعة
Ẹ bàbá wa ẹ̀sìn wọn kò tún délẹ̀ fún sẹ́yìn wọ́n fún bọ́lá wọn fi yàrá pamọ́ ẹjọ́ mi dàgbà.
وأن الساعة آتية لا ريب فيها وأن الله يبعث من في القبور.
Ó lè dúkú lọ. Ọjọ́ tá a máa ń tábà. Bí kú bá wá dé. Àwọn èèyàn máa sọ pé ẹkún yà. Ní Yorùbá ní ẹkún yà. Ìrákùn àyípa. Àwọn àfáàní là yẹn tẹ́ yìí wàlà yẹsùn. Ẹni tó bá jólùfẹ́ yẹn tó bá kú yìí máa ń dàbí báyé ti parẹ́ lójú yẹn ni. Ó jẹ́ kí ló tún kù tí ètò wa ń ṣe ń bẹ̀ mọ́ ni. Ẹ yóò dókun yóò jọ gbàgbé ja nǹkan mi tún kù yóò di gbogbo nǹkan yòókù. Ọ̀gá olólùfẹ́ yẹn jù láyé yẹ ni. Ọ̀gá olólùfẹ́ ìyá ni o. Nítorí pé wọ́n pe kinní kan ní tẹ́líyà. Kò sẹ́ni tó ní tẹ́líyà tó tó yá. Ìyá ló lè fira rẹ̀ di. Àdínkù tí ọba pa ọmọ mi kọ́ pa mí kí lè tó dúró ṣe má. Ọlọ́run má jẹ́ wọn mú ṣètú ní lójú mi o. Yọ ọmọ wa gbọ́n kó o tó déèyàn láyé pọ́blẹ́mù ìyá ni. Bó ọba tún déèyàn tán tó akọ́kàn rẹ̀ ọba lẹ̀ kínú rẹ̀ ọmọ àdùn ó tún ti di pọ́blẹ́mù.
La ilaha
Àyà rẹ̀ ọmọ wa já kíjokíjo pé ẹ sọmọ yóò sá sinmi sọmọ yóò sá gbẹ̀yìn mi. Ẹ Ọlọ́run máa dọ́wọ́ rẹ o, Ọlọ́run máa dọ́wọ́ rẹ. Ọba lọ sí èdè anífẹ́ gbúrú rẹ̀. Ẹ àfáà yín sọ ti wọlé. Ọba lọ sọ̀rọ̀ bí kan táwọn yẹn bá ń hó tí wọ́n ní sọ̀rọ̀ tínú rẹ̀ dùn. Ẹ táwọn èèyàn sàgbọ̀ yé tí wọn ò bínú sí tọ́sọ ìyá mi.
أبو الوالدين إلي أمي.
Bọ́ba lọ bẹ̀ wọ́n náà dáa ìgbọ̀bẹ̀ náà.
ولا أم تقوم مقام أمي. ولا أم تقوم مقام أمي.
Yóò ṣe bí ìyá ni. Kò lè dàbí máa o. Gbogbo ẹni tí ń fi tí ọmọ fara gba ọta fún nígbà nǹkan kan gbọdọ̀ ṣe lójú mi Ọlọ́run òbí láti rí lọ́jọ́ alẹ́ òbí láti rí lọ́jọ́ alẹ́ tẹ́díyà òbí lóní àmọ́ bò bí ṣe ní tó tìyá pọ̀ ìyá ló ní tẹ́díyà dépò pé tó bá wo gbogbo wọn ní ìtúkọ̀ kò gbé kan Ó wọ ogun wọn wá ní kọ́kọ́ ògbé kan á ní ọ̀kan yìí kó sá tiẹ̀ sùn wọn yọ fà wọn yòókù rẹ̀.
La ilaha illallah.
Ìwọ tó sun àgbójú ẹ̀yìn o. Wọ́n tàtà àwọn yòókù fún ọ ní o. Gbójú ẹ̀yìn, gbójú ẹ̀yìn. Wọ́n pe wàhálà wọn kọ́ ọ. Wọ́n pe wọn béèrè ojoojúmọ́. Nígbà wọn náà kò rí bó ṣe rí wọn. Wọ́n á dọ́gbọ́n kọ̀ gbọ́gbọ́n ni.
La ilaha illallah.
Wọ́n ṣe é kò mú ni.
La ilaha illallah.
Òbí wa di màmá màmá sẹ̀ ṣàdúrà fẹ́mi ní yóò
أبو الوالدين إلي أمي ولا أم تقوم مقام أمي ولا أم تقوم مقام أمي.
Tí ó yà bá dé ọ̀yẹ́ ẹni tó yẹn fẹ́. Ayọ̀ wa black. Èèyàn gbàgbé tọ́nà kódà yóò fẹ́ bọ̀ lọ́lọ́run. Irú òyà bẹ́ẹ̀ lọ́ bá nẹ́bí ayé black lójú ẹ̀ níjọ́ tá Musa kú. Ọbẹ̀ kò lérí mi là. Òyà ìfẹ́. Ẹbí àyẹ̀wò wà lógun ní ogun náà lásọ̀rọ̀ kú sí. Òmìnira ogun náà ló kú sí. Ànábì ọ̀rẹ́ tí wọ́n máa ọlá àfẹ́ tó ní sámúsà lọ́jọ́ máa sọ yí pé.
وإن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به ولئن صبرتم لهو خير للصابرين واصبر وما صبرك إلا بالله.
Òun fẹ́ ìyá Musa tó mú ànábì lọ́jọ́ fẹ́ sì sọ. Ànábì ní òun ọ̀pá 70 èèyàn dípò Musa ẹ̀yọ̀ kan tẹ́ mú lọ́dọ̀ òun 70 ni wọ́n pa.
وإن عاقبتم
Ọlọ́run ní pé ọ̀rẹ́ òun ti fẹ́ kò ní mí ńlá torí ìfẹ́ Amusa. Ọlọ́run ní ọ̀rẹ́ mi.
وإن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به.
Ọlọ́run ní tí nǹkan bá dùn lásìkò tí inú mọ́sùn bá ṣe jù tiẹ̀ náà pọ̀ ọ̀hún kọ́ bá lọ bí tí ń lọ òun ni kó o tó wá fà padà. Ọlọ́run kọ́kọ́ bá nẹ́bi ti lọ bí tí ń lọ ọ̀pọ̀ sọ fún bá sọ fún ànẹ́bí bá ṣe jù rẹ pọ̀ ó ní à.
وإن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به.
Tó bá lọ gbẹ̀sán náà ni. Má jò pé 70 ẹyọ kan Musa wọn gbà ẹyọ kan lọ gbà lọ́wọ́.
ولئن صبرتم لهو خير للصابرين.
Wọ́n lọ sọ bá ń tún.
فهو خير للصابرين واصبر.
Ọlọ́run tó ọba tó bá sọ bá tẹ̀sẹ̀ wá lè ṣe sùúrù sùúrù dá fáwọn tí ń ṣe Ọlọ́run padà wá lọ gbé tí mo fẹ́ kó o ṣe ni pé.
واصبر وما صبرك إلا بالله.
Ṣe sùúrù, ṣe sùúrù, má sùúrù kàyí ìlà.
واصبر.
Ọlọ́run ní ṣe sùúrù.
وما صبرك إلا بالله.
Ọlọ́run ní sùúrù tó ṣe òun fáwọn Ọlọ́run ṣebí torí mi lábùsà fi kú.
ولا تحزن عليهم.
Ọlọ́run ní má bínú látàsánà àlẹ́ yìí má banújẹ́ débi gbogbo tí wọ́n sọ pa Musa ni.
ولا تك في ضيق مما يمكرون.
Ọlọ́run ní kọ̀ntínú sẹ́mọ́ Kẹ́mi rẹ̀ wá fún mi depression má jọ bọ́.
إن الله مع الذين اتقوا والذين هم محسنون.
Ikú olùfẹ́ ìgbẹ́mi gbọgbẹ́ ni o, èyí ò rò páyé ti pin àmọ́ sùúrù solúṣẹ̀. Irú ẹ̀ ni pé tí ọmọ bá ya òun díẹ̀ àbí kò bí Ọyọ ọmọ ó rí i pé njọ́ tí Musa yàyà rẹ̀ lọ sí sọ́ọ̀tù kọ́sà ìyá Musa dààmú.
وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين.
Ẹbí yàtà wí o. Níjọ́ tí Musa fẹ́ sọ tí wàhálà dé tí ọmọ bó ṣe fẹ́ sọ Musa náà Ọlọ́run ní àwọn yẹn náà.
إلى أم موسى أن أرضعيه.
Ọ̀wá ní tú yìí wò ní wáyé ọwà tún ní ilé ámù. Ọlọ́run nígbà tá a fi ilé ámù ránṣẹ́ sí ya Musa ibè.
أن أرضعيه.
Lọ́ba kò ní kọ́ kàkójì báyìí ló ṣe ṣe Musa.
وإذا خفت عليه فألقيه في اليم.
Ọlọ́run ní kọ́ ọba mi lọ sọ́ sómi. Báwo kéèyàn kàkótí ó tún wá sọ sómi. Ìyá Musa wá wò pé hé ọmọ yìí lọ lóye o tó sọ sómi.
ولا تخافي ولا تحزني.
Ọlọ́run ní wọ́n fi ya.
Má banújẹ́.
ولا تحزني.
Ọ̀gbọ́dọ̀ banújẹ́.
إنا رادوه إليك.
Ọlọ́run mo promise yẹ. Èmi Ọlọ́run promise yẹ yín dà padà fún ọ.
وجاعلوه من المرسلين.
من
Ọlọ́run ọmọ yìí wá kó lọ́dọ̀ rẹ ni ọmọ tó pọ̀ mọ̀sí kọ̀ má kọ̀ kọ̀ má ká ó kò láláyọ̀ kan yín dà padà wá lànà bí. Ní fi sínú àwọn òjíṣẹ́ Ọlọ́run jọ́jọ́ bàdé yóò dòjíṣẹ́.
جاعلوه من المرسلين.
Ọlọ́run tó dòjíṣẹ́ wá bọ̀ kò tí ì débi tí ń lọ.
الله. فالتقطه آل فرعون ليكون له عدوا وحسنا إن فرعون وهامان وجنودهما كانوا خاطئين وأصبح فؤاد أم موسى فارغا.
Nso. Oṣù. Àgbà.
وأصبح فؤاد أم موسى فارغا.
Àyírí Musa máa ń tí Musa ti disappear. Ọlọ́run lọ́kàn ya Musa ó ti gbọgbẹ́. Fárígàn. Ipe kọ́yìn ọ̀ya olùfẹ́ rẹ̀ àbí kólùfẹ́ yẹn ọ̀ya yẹn sílẹ̀ yìí máa ń dàbí ìgbà tí ayé fẹ́ parẹ́ yẹ́yẹ́ ni. Sọ pé kò sí nǹkan kan kí ló dé tó wá kò tí ì tó ṣe láyé báyìí. Àmọ́ sọ́nsẹ̀ náà ní sùúrù ó rí i pé àyà yẹn náà sùúrù lọ́rọ̀ fún ìyá Musa náà. Èso. Ọ̀ wí bẹ́ẹ̀ ni.
إن كادت لتبدي به لولا أن ربطنا على قلبك
Ọlọ́ni máa gbọ́ máa gbọ́. Ọlọ́ni tí èèyàn pé mo fọwọ́ lé ọkàn rẹ̀ ni ọbẹ̀ tó àṣírí tá a bò tán. Ibi àbúkọ́ sí yóò sì tún bí ẹ ibi ìbànújẹ́.
لتكون من المؤمنين.
Ẹ̀hẹ́n.
وقالت لأخته قصيه فبصرت به عن جنب وهم لا يشعرون.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Èso.
فرددناه إلى أمه كي تقر عينها ولا تحزن.
Ẹ̀hẹ́n. Kò tí ì débi tí ń lọ.
وقالت هل أدلكم على أهل بيت يكفلونه لكم وهم له ناصحون.
Ẹ̀hẹ́n.
فرددناه إلى أمه كي تقر عينها ولا تحزن ولتعلم أن وعد الله حق ولكن أكثرهم لا يعلمون.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ni. Olùfẹ́ bí ṣe rí nù. Àmọ́ nǹkan méjì mọ̀ sọ lẹ́ẹ̀kan, wọ́n ní tó burú ju kú lọ. Ìjọ ọ̀gbẹ́ dìde. Òpé òlè kejì tó tún burú. Òun kẹ́ni tó fi ó kú kọ́ máa pàdé ẹ̀ mọ́. Òyà méjì ní bẹ́ẹ̀. Òyà kékeré ni kú. Màmá tó bí ọdún lọ ní ìsìn, òyà ni àfáwà ṣe tún ní. Ọmọ òyà tó ga jù. Kọ́lọ̀ mọ́ fún ẹ ní opportunity láti pàdé ẹ̀ láti àmọ́. Kó jẹ́ òyà gbére pé òun tún pàdé ẹ̀ mọ́. Òun ló burú jù nítorí ọ̀nà lọ́jà mọ̀ yí bá àwọn kò ní pàdé mọ́ o. Bá mi lọ súrátù wo lọ bá lọ súrátù rù. Àlẹ́ àyíláwù yóò mọ̀ yìí.
الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين.
Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ̀ ń pera yín lọ́rẹ̀ẹ́ láyé òun. Àyíláwù tẹ̀ ń pera yín lọ́rẹ̀ẹ́ ara wọn.
الأخلاء يومئذ بعضهم لبعض عدو.
Ẹ ìyá mi, ìyá mi, ọmọ mi, bàbá mi, àǹtí mi, ìyàwó mi, ọkọ mi, tẹ̀ ń pera yín lọ́rẹ̀ẹ́ òun. Ọlọ́run tó bá di ọjọ́ nì.
يومئذ بعضهم لبعض عدو.
Bàbá ọ̀tá arọ́wọ̀ là ń ṣe láyé. Ṣebí bọ́ńdíìsì ọjà mi tàbí ọ̀tà là ń bá ká. Ọjọ́ ọ̀tá gangan ni ọ̀hún ká má sí ọ̀tá. Nítorí àìpípàdé òun ó lè má ṣẹlẹ̀ torí ntọ́kọ́ tì síwájú ni pé ọjọ́ tí yàtọ̀ mọ́ sá fúnra wọn. Bàbá àtọ́ mọ́ sá fúnra wọn yọmọ ìfúnra yìí.
يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ يومئذ شأن يغنيه.
Wọ́n mi wá bí wọ́n bá ní. Wọ́n sá fúnra wọn nígbà tẹ sá fúnra yín tẹ bùnà yàtọ̀ ní màmá yìí mọ́ rí o tí a náà lọ tètè yìí lọ fún ìdájọ́ Ọlọ́run kọ̀mọ́tì ọ̀bá. Bàbá mi mo fojú jọ yìí mọ́. Wọ́n kálukú lọ wọn ò mọ tí wọ́n fẹ́ bá ọkọ sá fún ìyàwó, ìyàwó sá fọ́kọ, igbó ẹ̀ ti pàdé.
وأمه وأبيه.
Àmọ́ lọ́n sọ fún àwọn kan pàdé àìláhù àìláhù yọmọ ìbàdí àdú.
الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين.
Ọlọ́ni ilẹ̀ mùtẹ̀kìn. Àwọn tí wọ́n pàdé jọ ohun tó ti jọjọ́ rẹ̀, ìyá ọ̀rọ̀ mẹ́, ọmọ orí yẹ, bàbá ọ̀rọ̀ ọmọ rẹ̀, ọmọ orí bàbá ẹ̀, àfọ̀rọ̀ ọmọ kéwẹ̀, ọmọ kéwọ́ ọ̀rọ̀ afẹ́ rẹ̀, ìyàwó ọ̀rọ̀ kọ̀ọ̀kọ́ rẹ̀, ọlọ́yìn àni mùtẹ̀kìn. Ọ̀pọ̀ yìí bẹ̀ fún àwọn ọ̀run tí wọ́n ṣe àwọn ọdún bẹ́ẹ̀ tọ́lọ̀ wá fèsì fún bẹ́ẹ̀ tí Wọ́n pàdé ara wọn tí wọ́n ríra wọn wá wọn lọ sí sọ́ọ̀tù túr.
يا
Lọ́lọ́ fi wá sọ yí pé.
والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين.
Àmọ̀nú. Bẹ́ẹ̀ni, kàṣàbátẹ́ nínú bẹ́ẹ̀ lọ́lọ́run ó fìyà sí jọ náà.
آمين. والذين آمنوا.
Ọlọ́run ó sì fà fún àṣetúnú náà síbẹ̀. Yóò fìyà tèmi náà síbẹ̀.
آمين.
Yóò wá fà wá náà síbẹ̀. Yóò fi bàbá sí Ádámù síbẹ̀.
آمين.
Yóò fà àwọn ọmọ wọn síbẹ̀.
آمين. آمين.
Yóò ṣàánú wa kíkà lépa bá ń wo làmà tí wọ́n gbà.
آمين.
Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe sí Abdullahi.
Èyí gbogbo yín báyìí
Àwọn àṣírà ẹ̀yìn ló ṣíra. Kò sí ní tètè mú wọn kó mbẹ́.
آمين.
Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe tó bá jẹ́ ọ̀bẹ̀rẹ̀ kíámà.
آمين.
Yóò jẹ́ àfọwọ́ Amadu máa ní ẹ̀sìn lóbi Ọlọ́run mọ́sàbá yá fíẹ̀.
والذين آمنوا. آمين.
Níbi ajáde tọ̀jí tá a fọ wa ń dààmú láti ilẹ̀ làfà àti lásìmù kó n fẹ́ dèèyàn. Ìmọ̀ á ṣe wàhálà. Ha, ó ní màlí, ó ní mo ní wàhálà tiẹ̀ ò sì tó tèmi o. Ó ní lọ́nà wo? Mo ní wọ́n ti ní fúùsì kàwá bó ṣe plọ́ọ̀jì máa níyì. Ọkẹ́ plọ́ọ̀jì ọba ti plọ́ọ̀jì ẹ̀ nísìnyí tó sì taná yọ tán pè. Ń jàjì lọ nìyẹn. Tó wọ́n ti ṣiṣẹ́ lẹ̀, gbogbo àwọn àbáyé ṣiṣẹ́ lẹ̀. Àpè ya lọ́mọ àdìjẹ́ náà. Wọ́n mọ̀ ní ojú ìjòkó náà tiẹ̀ tún sọ pé ya kò nídìí ẹ̀bí Ọlọ́run ọmọ àdìjẹ́ náà ni. Àmọ́ ànábì lọ sọ bẹ́ẹ̀ fẹ́ yan ọmọ àdìjẹ́ náà ni. Ànábì náà bá kú sẹ́ẹ̀rì ọ̀tàn. Ládàá kò sí nípa àmọ́ yóò kú mẹ́ta.
إلا من ثلاث: صدقة جارية، وعلم ينتفع به،
Sàrà àtúnṣe kó tó kú. Ìmọ̀ tó fi bí bàbá sí Adam ṣe nímọ̀ tí wọ́n fi ṣàǹfààní ó tó lọ́dọ̀ Ọlọ́run.
وولد صالح يدعو له.
Yẹ́nì wúlò ẹni tí màá ṣàǹfààní gbogbo jọ wọn bá ń lò bá a ti ń lò látàárọ̀ yìí tí wọ́n ti yọ kọmíṣà tiwọn o. Bí wọ́n ṣe máa yọ LMTN wọ́n yọ kọmíṣà sí àdámù.
الله.
Bí wọ́n tó ti ń lò màrẹ lónìí, ẹ̀yà tó gba kọmíṣà. Wọ́n gba kọmíṣà lọ ní táìkì àmì ni wọ́n máa gba kọmíṣà yìí. Wọ́n tún gbà á. Wọ́n tún ẹni nínú.
وولد صالح يدعو له.
Ẹlẹ́kẹ̀ẹ́ta ni wọ́n lè tún sọ ni yẹ́dùn láwù.
يدعو له.
Ọmọ ọlọ́ ànábì lọ́mọ pé ẹni tó bá bímọ rẹ̀, ó bímọ lásán, ọwọ́ afẹ́sì tọ́ ọmọ wa ń ṣàdúrà fún ànábì ládùn àwọn ọmọ bá ábẹ̀rẹ̀ ọwọ́ bí àfa àfa ọgbà àfa ńlá kìí sọmọ lásán o.
الله. لا ولد صالح.
Ẹ ò pèsè tún ní ìlọmọ lásán.
ولد عالم.
Òun ló ọwọ́ sọ fún pé ìwọ yìí èèyàn lásán ni ó tó bá jẹ́ èèyàn gidi ní ọ̀dà tó dáa mọ̀. Wọ́n lọ bí sọ́ọ̀lì
ولد صالح يدعو له.
yẹ́nì wúlàwú tó bímọ gidi tọ́mọ wá ń ṣàdúrà fún kátó àpọ̀lọ̀ wa ni ó pòdùsì àwọn ọmọ gidi kalẹ̀, ó wá fà àfa ńlá sáàrin wọn, àfa gidi.
لا إله.
Ṣètúnà tó tún wá pòdùsì àwọn ọmọ kéwú. Ó wá pòdùsì àwọn ọmọ kéwú rẹpẹtẹ. Ìyá yìí náà ń sábàbí rẹ. Ọmọ tó jáde, àfa tó jáde látara ìyá rẹ, òun á tún pòdùsì àwọn ọmọ lọ, òun bá pòdùsì àwọn ọmọ lọ. Bí àbá ti wá díwájú Ọlọ́run ni à ó ti ní sẹ́lẹ̀. Ọmọ kan ṣe kúrò aláwọ̀ báyìí fún ọ, èyí ṣe múlíkù fún ọ, eléyìí ṣe yàtí fún ọ, ọ̀kan tẹ̀ kó dídí Alukurani, ọ̀kan ṣe báyìí, ọ̀kan ṣe báyìí, gbogbo tó ṣe ń yóò máa dá sínú kíni.
وآثارهم.
Ó ti wà nínú tó wáyé wá ṣe. Ló fi jẹ́ pé tó wáyé wá ṣe èmi a lè ṣírò wọn kún mú mi nítorí ní àwọn tí wọ́n bá ṣiṣẹ́ rẹ̀.
من عمل صالحا
Bàbá lọ́dọ̀ òun náà dá ọdún fẹ́ gbé mi lójú wọ́n làdí nà àmọ̀nù wọ́n làdí nà àmọ̀nù.
والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان
Àwọn tó bá gbọ́ lọ́wọ́ bá gbọ́ Ọlọ́run á fà wọn máa lè pa bá wọn tó bá jọ́ bẹ̀rẹ̀ kíámà wọ́n ṣe kó ń gé àwọn tó bí wọn torí wọ́n ríra wọn àní fà wọn sínú àwọn tí wọ́n sọ̀tá lọ́hùn-ún nínú àwọn tí wọ́n ríra wọn ní ọ wà nítorí wọ́n ti ṣiṣẹ́ ní kí wọ́n tó lọ.
ألحقنا.
Ìyá yìí ti ṣiṣẹ́ kalẹ̀, ó ṣàánú ọmọ ọlọ́mọ nítorí bọ́kùnrin ṣe tóní tiwa kí máa ń dìtá mi kọ́ lọ́wọ́ ṣàánú yẹn o. Lọ́dọ̀ wáyà pé tiwa òun ní máa ń dìtá mi kọ́ ẹ kí inú wo bí nǹkan kí nǹkan àfinú jù. Wọ́n ṣàgbákò ìyàwó mi, wọn ò rí ìyàwó rí, kò wá jẹ́ kí wọ́n lè pòlísì nǹkan dáa fún wa. Àmọ́ ń gbà wọ́n ti rí ìyá rẹ̀, gbogbo àwọn bàbá tó rí yìí nìsín, Ìyá rẹ̀ ni lọ́jọ́ kí wọ́n rí báyìí o. Ọlọ́run wá ṣàánú bàbá, ó fi ìyá rẹ̀ gbàdúrà bàbá. Àfa wa sì tún báyìí, ìyá rẹ̀ ni láti ẹ̀wá sọ kọ́jú. Ìyá rẹ̀ ni. Ìyá rẹ̀ ni àbáṣọ olóyin, àbáṣọ ẹnì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ìyá dáadáa ní bímọ dáadáa. Ìtọ́nà ń fi irú sẹ́wù àṣetú tàyà lọ́rẹ́, ìyá rẹ̀ ni ọgbàfà, ó ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run, kò sì jàǹbá bàbá tí ó tara jáde làbá yẹn.
Àtọ́wátì.
Àtọ́ àti wálì.
والدي بجميع جهدي.
Bẹ́ẹ̀ni.
لأسعد في الدنيا ولأمي وأسعد في الدنيا ولأمي.
Ọlọ́run bá kẹ́yà wa náà o. Ọlọ́run bá fẹ́ríjì yá náà o.
Ọlọ́run bá foríjì yẹn náà.
Ọlọ́run bá wa yọ́nú sí yá náà.
Ọlọ́run bá yọ́nú sí yẹn náà.
Ìjọ tí yá náà ń bẹ.
Nígbà tí yẹn náà ń bẹ.
Wọ́n náà ló kúkú ń bẹ.
Rí Ọlọ́run ló ń bẹ.
Wọ́n náà ló sì ṣe é.
Bẹ́ẹ̀ ni wọ́n ló ń ṣe é.
Wọ́n ló ń ṣe é o.
Wọ́n ló ń ṣe é kẹsẹ̀ lómi.
Àìwá sí tí ayé òsì máa tọ́wá dọ̀rọ̀ Ọlọ́run ọba yìí.
Àìwá sí ti yẹ yóò sí máa tọwọ́dọ̀ rí Ọlọ́run ọba.
Dákun má padà.
Dẹ́kun mọ́ padà.
Lẹ́yìn àwọn ọmọ ìyá náà.
Lẹ́yìn àwọn ọmọ ìyá náà.
Máa padà lára ṣé wo àṣetú ni.
Mọ́ wá padà lára tí ó wá ṣètú ní.
Ó ti dá lójú ìyá.
Bó ti dá lójú ìyá.
Fún Ọlọ́run tó bá wọn ṣáájọ.
Tíri Ọlọ́run bá tán bá wọn ṣáájọ.
Tún bá wọn ṣáájọ kó tún kó jọ lẹ́yìn ìyá ju tójú ìyá lọ.
Tún bá wọn ṣáájọ kó kójọ ju bó ti kójọ lọ, ju bó ti kójọ lójú ìyá lọ.
Jẹ́ kó túká o.
Má jẹ́ ó túká.
Fún àfa lálàáfíà.
Fún àbá lálàáfíà.
Ẹ̀mí gígùn.
Ẹ̀mí gígùn.
Nítorí iṣẹ́ Ọlọ́run.
Ìfẹ́ Ọlọ́run.
Pàápàá jùlọ ọkọ máa ń kéwú.
Pàápàá jùlọ nǹkan máa ń kéwù.
Yìí máa gbóyàn ni.
Yìí máa gbóyàn ni.
Yóò gbóyàn jọjọ eré ẹ lọ.
Yóò gbóyàn tọ́jú orí ẹ̀ lọ.
Ká tó tó ọgbẹ́ni tó tún lẹ́bùn máa pọ̀ nǹkan.
Kátó wá sọ pé ntọ́lẹ́mù máa pọ̀ nǹkan.
A máa fọ́ Ọlọ́run bẹ́ẹ̀ lọ́wọ́ àǹfààní rẹ̀ bẹ́ẹ̀.
Àti Ọlọ́run bẹ́ẹ̀ lọ́wọ́ àbánú rẹ̀ bẹ́ẹ̀.
Gbogbo tí ìyá náà fi bojú ẹ̀yìn báyìí.
Gbogbo bí ẹ ló fi bojú ẹ̀yìn báyìí.
Lárí kìámà.
Lórí kìlámà.
Ìyá ní à tó bá wọ́ ọmọ ìyá ọtí adé náà ni.
Mo ti bá àwọn ọmọ ìyá fi adé náà nù. Ọlọ́run mẹ́fẹ̀ẹ́ balẹ̀.
Bá wà nù kádàrá àfa.
Kọ́jà bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nu kádàrá àfa.
Dákun mọ́sà wọ láàdùkú dá ìgò yí padà sí kúkú.
Ọlọ́run wọlé òjòkó ìyọrí yí padà sí kúkú.
Sáfà lẹ́lẹ́mi kúkúrú.
Má fi àbá rẹ lẹ́bi kúkúrú.
Ọlọ́run má fi lẹ́lẹ́mi kúkúrú.
Ọlọ́run má fi ẹni ẹlẹ́bi kúkúrú.
Torí ẹ̀bùn tó wà lára àfa.
Torí ẹ̀bùn tí ń bẹ lára àfa.
Kìí ṣe tó máa ń jogún.
Kìí ṣe ń tó máa ń jogún.
Ẹlẹ́bùn máa ń kú pẹ̀lú ẹ̀bùn ni.
Ẹlẹ́bùn máa ń kú pẹ̀lú ẹ̀bùn rẹ̀ ni.
Ó máa ń kú pẹ̀lú ẹ̀bùn ni.
Yìí máa ń kú pẹ̀lú ẹ̀ ni.
Bọ́lá ń fúnra ẹ bá fẹ́ sàmú tó wá wò kán náà àwọn ọmọ rẹ̀ àbí mélòó tó gbà ẹ̀yin náà mú ẹ̀bùn bàbá yín díẹ̀ díẹ̀.
Ẹ̀yin náà mú ẹ̀bùn bàbá yín díẹ̀ díẹ̀.
Gbogbo ọmọ bàbá sí Ádámù ti tó nìsín ta ló ti rí bàbá kó tán.
Ta ló ti rí bàbá kó tán?
Ó kálukú náà ń gbìyànjú ni.
Ó ń kálukú ń gbìyànjú ni.
Láì kò tí ì sẹ́ni tó rí bàbá kó tán.
Kì í fẹ́ tó rí bàbá kó tán.
Bí ẹ̀bùn ṣe rí fẹ́lẹ́bùn nù.
Bí ẹ̀bùn ṣe rí fún ẹlẹ́bùn nù ni.
Bàbá ti kú ó kú pẹ̀lú ẹ̀bùn ni o.
Tó bá ti kú pẹ̀lú ẹ̀bùn rẹ̀ ni.
Fún ẹ̀mí lẹ́lẹ́bùn fi máa ń gbádùn ẹ̀bùn tó wà lára ẹ̀.
Gbogbo ẹ̀mí ni ẹlẹ́bùn fi máa ń gbádùn ẹ̀bùn tí ń bẹ lára rẹ̀.
Àwọn náà ó fi gbádùn rẹ̀.
Yàrá náà fi gbádùn rẹ̀.
Àtọ̀ àbá tún ti ṣèmí o.
Àbá ti sèmí.
Ẹ tún yẹ̀ wò.
Ẹ tún yẹ̀ wò.
Ọlọ́run.
Ọlọ́wò.
Ọlọ́run.
Ọlọ́wò.
Ọlọ́run.
Ọlọ́wò.
Lágbára rẹ̀ o.
Alágbára rẹ̀.
Fún àǹfààní gbogbo ẹ̀mí.
Àmọ́ fún àǹfààní gbogbo ẹ̀mí.
Gbogbo ẹ̀mí ló fi lè gbádùn ara rẹ̀.
Gbogbo ẹ̀mí ló fi lè gbádùn ara rẹ̀.
Àwọn ọmọ ló ti pòdúsì.
Àwọn ọmọ ló ti pòdúsì.
Ọlọ́mọ sọ wọn dọmọ ọlọ́mọ.
Ọlọ́mọ sọ wọn dọmọ ọlọ́mọ.
Lájọ jẹ́ pé ẹni tí ọ̀rọ̀ tọ́ wọn ní ọmọ wa jẹun wọn.
Mọ́jọ ẹgbẹ́ níbi ẹni tí ọ̀tọ̀ wọn ní ọmọ wa jẹun wọn.
Mínísítà ń bẹ nu wọn.
Mínísítà ń bẹ nu wọn.
Gómìnà ń bẹ nu wọn.
Gómìnà ń bẹ nu wọn.
Ọlọ́run lè yọ pírẹ́sidẹ̀ntì
Kódà Ọlọ́run lè yọ pírẹ́sidẹ̀ntì nu wọn.
Bí ẹ bá gùn òun náà wọ́n darí wá bá.
Bẹ́ẹ̀ ni ẹ̀ bá gùn òun náà wọ́n darí wá bá.
Àwa ń bẹ láyé.
Àbá à ń bẹ láyé.
Bẹ́ẹ̀ ni ọba gùn.
Àwọn bẹ́ẹ̀ ni àbá gùn.
Àwọn tí òṣìṣẹ́ lókùn tí wọ́n máa jẹ.
Àwọn tí òṣìṣẹ́ rẹ̀ lókùn tí wọ́n máa jẹ́.
Àfa gbogbo ẹ̀mí.
Ọlọ́run bá bá gbogbo ẹ̀mí.